Pàápàá kò sẹ́ni tó lè sọ wípé Odùduwà ní baba gbogbo wa, Odùduwà lágbà fún ni. Nbí tá a padà parí ẹ̀sìn náà ni pé ẹnikẹ́ni tó bá jókòó sórí àpèrè Oòduà ní baba ńlá gbogbo wa. Ìdí ni pé gbogbo ìlú, ọ̀pọ̀lọpọ̀ ìlú, tá a bá sọ pé kì í ṣe gbogbo ìlú, ọ̀pọ̀lọpọ̀ ìlú láti trace padà sílé Ifẹ̀. Ẹni ọba bá ń rí Mọ̀rúfù, ọ̀rẹ́ mi ọ̀kọlà l'Amẹ́ríkà, ẹ mọ̀ ìgbà tí mo ti pè lọ́kọlà wípé ìlà tí ń bẹ lẹ́ẹ̀kẹ́ rẹ̀ pérépéré ní o, irùngbọ̀n ló fi bò ó. Tòun náà ẹsẹ̀ wá gbà lóòótọ́ pé ọ̀kọlà lòun. Now Mọ̀rúfù, bọ́ọ̀ bá mọ́lé, kò sí bó ṣe sọ̀tàn ara rẹ̀ yàtọ̀ sí kó jẹ́ Fúlàní, àfi tó bá sọ fún wa pé Fúlàní ni ọ́ lókù ńlá tó gbà wípé ọ̀tàn wọn fẹ̀.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti tẹ́tí wò wá. This is Crossblog XTV. Don't forget to subscribe, like and share. Lórí ọ̀rọ̀ Almaroof pẹ̀lú Aláàfin Sunday Igboho àti Ọọ̀ni of Ifẹ̀, Àwíkòǹkò ti jáde o. Ó ní Sunday Igboho kò bú anybody o, oríkì ìdílé ẹ̀ lókì o. Lórí ọ̀rọ̀ ládéládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún la gbà fáláàfin, wọ́n ní oríkì ilé Sunday Igboho ni o. So òun náà ni Almaroof náà tún jáde tó ṣàtúnkiri ẹ̀ tó ti dá yọpọ̀ yanrìn lẹ̀ kákàkiri everywhere pé oríkì ilé tàwọn náà ní ló bá ní à tó bá jẹ́ oríkì ilé tíyín ni àti ìgbélé tẹ́lẹ̀. Àwíkòǹkò bá fárígá pé bẹ́ẹ̀, but olórí gbogbo ẹ̀ ni pé òun ò kórìíra anybody, òun ò dẹ̀ fi anybody ṣe ọ̀tá láàrin Aláàfin, Ọọ̀ni of Ifẹ̀, Ìgbòho àti Almaroof fúnra rẹ̀ gan-an. Òun ò bẹ́ anybody ṣọ̀tá, ṣùgbọ́n tí anybody bá fẹnu já wáyà, àwọn máa ṣàlàyé bó ṣe jẹ́ fún gangan, àwọn máa fún lésì, nítorí pé ọ̀gbẹ́ni Almaroof tó ń sọ̀rọ̀ yìí gangan, wọ́n ní àlọ́ ní gbogbo àwọn sórí tó máa ń sọ o, kò ń ṣe ìtàn gidi o. Kó má fi ìtàn bà ilẹ̀ Yorùbá jẹ́, kó má fi ìtàn gba orí àwọn èèyàn méjì lura wọn. Ẹjọ́ ìjà gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé yìí lẹ́nu Àwíkòǹkò, because Àwíkòǹkò náà ní kò ń ṣe pé àwọn náà sọ pé ìtàn táwọn sọ lọ́wọ́lọ́wọ́ pé yes, gangan bó ṣe láti rí nìyẹn o, but ní ti history at least àwọn yìí try díẹ̀, but kò ń ṣe tí Almaroof sọ tó fi ń dájà lẹ́yìn. Ẹjọ́ ìjà gbọ́ lẹ́nu Àwíkòǹkò.
Gbogbo eléyìí tí wọ́n bá gbọ́ náà ni wọ́n ń jẹ síbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ní àròpadà sẹ́yìn. Ọ̀pọ̀lọpọ̀ náà àwọn ọmọ káàárọ̀ òjìrè tá ń bá sọ̀rọ̀ ni wọ́n ti nímọ̀ nǹkan tá à ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Yà òye yé mi pé ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti ní òye ń tá à ń sọ dáadáa, ṣùgbọ́n kàn máa jẹ́ bí àwọn ibìkan ni wọn ò mọ̀ dé tàbí gbọ́ dé. Eléyìí ló yẹ káwọ́ fi ṣe àṣetán ẹ̀. Lórí ọ̀rọ̀ tí Mọ̀rúfù sọ, ọ̀kọ́lá ọ̀rẹ́ mi l'Amẹ́ríkà, ní lórí ọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, ṣé ẹ̀ bínú pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí mò ń dárúkọ Ìgbòho? Bí Ìgbòho náà bá ń gbọ́, kó má bínú pé mo dárúkọ òun. Ìṣẹ̀lẹ̀ ní ìṣẹ̀lẹ̀ tí mo mú nǹkan ọ̀rọ̀ ní bámu kó mo rò wá. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàfin Ọ̀ọ̀ni ń ló bí gbogbo àwọn nǹkan yẹn, torí pé ń ló bí yánpọnyánrin, ló bí dàrúdàpọ̀ díẹ̀. Dàrúdàpọ̀ yẹn ni mo ní interest nínú ẹ̀. Ìṣe orúkọ Sunday Ìgbòho gangan, ṣùgbọ́n kò sí bá ṣe péré ajá tà ní péré ìkòkò. Ṣe mọ̀ pé orò tó gbéyàwó lè mọ́mù, ìyàwó ta ló rò gbé ìyàwó máàmù ni, ìyàwó ta ló rò gbé ìyàwó máàmù ni, ìyàwó ta ló rò gbé ìyàwó ẹnìkan ìyàwó máàmù ni, yóò gbókọ lè mọ́mù mọ́. Ìdínú tó fi jẹ́ pé orúkọ Sunday Ìgbòho lè mọ́ jẹ jáde ńbẹ̀. Sunday Ìgbòho ló kiri ẹ̀ láàfin Ọ̀ọ̀ni ń pe ládéládé ládé lòun, ọmọ Aláàfin ọ̀ládé, adé aládìkún la gbà fáláàfin. Eléyìí ló bí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Ẹ rí i pé mo ti mú fídíò bíi mẹ́ta mẹ́rin wá níbi táwọn èèyàn ti fọn mú náà ti ní báwọn bá rí Sunday Ìgbòho, àrà táwọn ò fi dáre ìjọ kejì ọjà ni. Kò sí tí wọn ò fi Sunday Ìgbòho ṣe. Ìdí ni pé Sunday Ìgbòho ò ṣe anybody, kò dẹ̀ bú Aláàfin. Ẹni tó fẹ́ràn Aláàfin gidi, tó dẹ̀ ṣàpọ́nlé Aláàfin dáadáa ni. Wọ́n bá wá nítorí tí Ìgbòho sọ, Aláàfin ń bínú wá. Ìgbòho àtàláàfin náà mọ̀ bọ́n ṣe fẹ́ ṣètò ara wọn. Èmi ò lẹ́ni tèmi ń sẹ̀ ń tèmi, èmi ò dẹ̀ rán èèyàn kankan sẹ́, èmi ò dẹ̀ bẹ́ẹ̀ nìkan kan tán, torí pé Oòduà lèmi bá tán. Àwọn kan láwọn ò gbọ́ Oòduà tán, kí wọ́n sọ mọ̀lẹ́bí wọn fún wa. Now, nínú ìdáhùn Mọ̀rúfù kan lòun náà ti sọ pé aládìkún lòun náà, òun náà kiri ẹ̀ ní ládéládé ládé Aláàfin ọ̀ládé, adé aládìkún la gbà fáláàfin. Òun wá ní òun ní tòun o, òun ọ̀tán mọ́ Odùduwà kankan o. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ni mo máa padà tú. Àwọn fídíò kan ń bẹ tí mo máa padà analyze. Màá máa mú fídíò yẹn wá. Fídíò yẹn pọ̀, more than one hour ni.
Bóyá bíi ká mú 5 minutes wá ń bẹ̀, bíi ká mú 10 minutes wá ń bẹ̀, bọ́ gbogbo ẹ̀ la máa treat. Kí nìdí tá a fi máa treat ẹni pé ọ̀rọ̀ tí mo ti sọ sẹ́yìn, òun náà ni professor yìí padà sọ. Ọ̀rọ̀ tí mo ṣe kíni tí mo ti sọ sẹ́yìn ni professor yẹn padà sọ. Tilẹ̀kùn yẹn, má worry, tilẹ̀kùn yẹn kò dẹ̀ tẹ́ sí yẹn. Ọ̀rọ̀ tí mo ti sọ sẹ́yìn ni professor yẹn padà sọ. So now, láti fìdí ọ̀rọ̀ mi múlẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ nínú wa ò fi mọ̀ wípé ọ̀gbẹ́ni tí wọ́n ń pè lákàndọ̀rọ̀ Awíkonko yìí, a lè mọ́ gba tiẹ̀ lóòótọ́ torí àwọn ìdí kan, ṣùgbọ́n ọ̀rọ̀ tó bá sọ, ẹ má tu wò, ẹ má tu wò. Lóòótọ́, gbogbo wa ò sí ń bẹ́ ń gba táwọn ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, ṣùgbọ́n tí n bá sọ̀rọ̀, tí n bá sọ̀tàn, ó lè má rí bẹ́ẹ̀ 100%, torí pé ọ̀rọ̀ òkèèrè bí ò lé kan yóò dín kan, ìtàn àtẹnudẹ́nu bí ò dín yóò lé. Ó lè lé sọ́dọ̀ tèmi, ó lè dín sọ́dọ̀ tèmi, ó lè lé sọ́dọ̀ ẹlòmíì, ó lè dín sọ́dọ̀ ẹlòmíì. Ṣùgbọ́n ìdí tèmi fi máa ń sọ tó ń ṣílẹ̀kùn gbogbo àrà tán bá ń dá, làwa náà ready láti máa bá wọn dá. Ẹ jẹ́ kán máa pákà náà máa tán. So ṣùgbọ́n ìdí tèmi fi máa ń sọ̀tàn tèmi ò ní pé bí ọ̀bá accurate 120, 100%, ìwọ tí tọ̀dọ̀ ẹ tó rò pé tọ̀dọ̀ ẹ accurate, ìwọ náà wà mú tọ̀dọ̀ ẹ jáde, á wà wo ibi tó kù sí lọ́dọ̀ tèmi tá a lè join tọ̀dọ̀ ẹ mọ́ tí yóò fi dodindi. Ìdí tèmi fi máa ń sọ̀tàn nìyẹn. Kì í ṣe pé mo máa ń sọ̀tàn ní sọ wípé mo mọ̀ dojúdojú, mi ò lè mọ̀ dojúdojú. Ìwọ̀nba nǹkan tí wọ́n bá sọ fún mi, òun náà ni màá gbọ́. Ẹ tilẹ̀kùn bọ́n ṣe mú wa náà ni ẹ mọ̀ tí kẹ́ ẹ mọ̀ sí, ẹ mọ̀ worry. Àwọn èèyàn understand, wọ́n mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà la wà, iná ń lọ, iná ń dé ni. Now, kí ni tí mo ń gbìyànjú àti sọ? Òun ni wípé ohun tí gbogbo wa wá ń ṣe yìí, torí àrọmọdọ́mọ wa la ṣe ń ṣe é. Àkàndá ò ṣe nítorí àti tàbùkù ẹnìkankan. Mo fọlọ́ Elédùmarè tó dá mi, tó ṣẹ̀dá mi búra, mi ò kórìíra ẹnìkankan bíi tí wù kọ́ mọ. Àwọn tó súnmọ́ mi mọ̀ pé mi ò kórìíra ẹnìkankan. Mo fẹ́ràn Aláàfin, mo fẹ́ràn Ọ̀ọ̀ni, mo fẹ́ràn Sunday Igboho, mo fẹ́ràn Mọ̀rúfù gangan fúnra lára ẹ̀. Ìdí ni pé ní sàlẹ̀ ẹkùn mi, mi ò ní èrò búburú sí Mọ̀rúfù. Tí n bá ní èrò búburú sí, kó jẹ́ tèmi àtìdílé mi. Rárá, mi ò kì í ní èrò burúkú sí yàn, ṣùgbọ́n ọ̀rọ̀ téèyàn bá sọ, ká fi fèsì. Tèmi nìyẹn. Bọ́rọ̀ bá ṣe rí, ká fèsì ẹ̀, kó dẹ̀ tán nu wa, kí kálukọ́ mọ bá tiẹ̀ lọ. Reason ni pé gbogbo alalẹ́ bí tá a lára, gbogbo ala níbi tá à ń lọ. Mọ̀rúfù wa sọ nínú ọ̀rọ̀ yẹn ń pé ládéládé ládé lòun Aláàfin ọ̀ládé, adé aládìkún la gbà fáláàfin lélẹ̀, tó túmọ̀ sí pé òun náà tan mọ́ Ìgbòho, Ìgbòho tan mọ́ Òròlú. Àwọn ọmọ mo níyọ̀ ńlé mọjà tẹ́sùn, mo lépo ńlé mọjẹ láǹfunfun. Ìgbòho tan mọ́ Òròlú. Ẹ̀rì béèrè tán dáadáa. Tó bá tásìkò tá a máa sọ, tá a máa sọ̀rọ̀ dé gbogbo bẹ̀, a máa sọ̀rọ̀ débẹ̀. Ṣùgbọ́n nínú ìtàn Ìgbòho, wọ́n tan mọ́ Òròlú. Táwọn èèyàn bá ń sọ̀rọ̀ pé Ọ̀yọ́, Ọ̀yọ́ ilé ń bẹ, Ọ̀yọ́ kìnnì kan wà, Ọ̀yọ́ Ìgbòho wà, Ọ̀yọ́ Àtìbá wà, Ọ̀yọ́ Ìgbòho, Ọ̀yọ́ tó lọ sí Ìgbòho ni o, Ọ̀yọ́ ní Ìgbòho ni o. Ìgbòho ti wà ń bẹ̀ kọ́ yòó tó wá. Ká má dàpọ̀ mọ́ra wọn. Ìgbòho ti wà ní Ìgbòho kọ́ yòó tó wá. Ńgbà tọ́yọ́ dẹ̀ lọ sí Ìgbòho, ọba kan ló kó wọn lọ, ibẹ̀ ló wàjà sí. Ọba bíi mẹ́ta náà tún wàjà sí Ìgbòho. Ọba kan ló kó wọn kó ń Gbòho padà sọ́yọ́ lé padà. Ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Orí ọ̀rọ̀ Mọ̀rúfù gangan là ń lọ, torí pé ó dàbí ẹni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yìí ọ̀mọ wọn mọ báwọn gangan ṣe jẹ́. Mọ̀rúfù tí ń sọ̀rọ̀ yìí kò mọ nǹkan kan nínú ìtàn pàápàá bíi tí wù kọ́ mọ. Kò mọ̀ wípé ìtàn kìí ṣe àlọ́. Àlọ́ ni ọ̀rọ̀ tá a kàn so pọ̀ kó lè nítumọ̀ tí ò tó jẹ́ pé kìí ṣe bó ṣe rí gangan nu. Ńgbà tá a bá sọ wípé kí ló bọ́ sómi tí òró tó mú, òtòǹpòrò ṣubú yẹ̀kẹ́, elégbè rẹ̀ fọ́n kágbó. Kí lòtòǹpòrò tó ṣubú yẹ̀kẹ́? Ó di ẹyìn tó jábọ́, elégbè rẹ̀ tó fọ́n kágbó ni pé bódi ẹyìn bá ti jálẹ̀, àwọn kọ̀ọ̀kan máa yọ dànù lára ẹ̀. Òtòǹpòrò ṣubú yẹ̀kẹ́, elégbè rẹ̀ fọ́n kágbó. Ẹ ti rí i pé ẹyìn ò lélégbè, ẹyìn kì í ṣèèyàn, kì í dẹ̀ ṣe pé ṣubú, ó jábọ́ láti orí ibi tá a ti kọ́ ni. Lélẹ̀ tó túmọ̀ sí pé àlọ́ nìyẹn.
Àlọ́ la fi sọrí ìjàpá, la fi sọrí ìgbín. Àlọ́ o, àlọ́, àlọ́ mi dáfúrò gbàgbó ọ̀dálírí ìjàpá àti ìgbín. Àlọ́ nù n tí wọ́n ń pè ní ìtàn ní ìṣẹ̀dálẹ̀. Òye yé mi pé gbogbo òwe táǹpánlẹ̀ Yorùbá, táǹpánlẹ̀ káàró òjìrè lónìí ló ní ìtàn tóbi. Ẹ má jẹ́ ń fọ̀rọ̀ gùn pàápàá. Níbi tí mo fẹ́ mú Mọ̀rúfù lọ rèé, torí pé Mọ̀rúfù gangan ọmọ ìpìlẹ̀ rẹ̀. N tó dẹ̀ àmẹ́sì mi tó mú mi fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ní polóhùn ọ̀tán mọ́fẹ̀. Ṣé ẹ̀dẹ̀ gbàgbé pé mo ti sọ́rí wípé majority àwọn tó wà ní Ọ̀yọ́, ìran Fúlàní ni wọ́n, ìran Bàrìbá ni wọ́n, ìran Tápà ni wọ́n. Even kí ọ̀rọ̀ yìí ó tó búrẹ́kẹ́ tó bó ṣe búrẹ́kẹ́ yìí, àwọn èèyàn kọ̀ọ̀kan máa gbà pẹ̀lú mi lóòótọ́ pé Awíkonko philosopher ni ọ́, ò tí máa ń rí nǹkan síwájú, ò tí máa ń sọ síwájú. Kì í ṣe pé ńgbà tó bá di gbàrọ̀ gùdù lọ́ẹ̀sì tàbí lẹ́sẹ̀ ló ẹ̀sẹ̀ mọ́ guess. No, èmi máa ń sọ nígbà táwọn èèyàn gbàgbọ́, tí mo mọ̀ pé wọn ò lè gbàgbọ́, tí mo mọ̀ pé èèyàn wọn bá díẹ̀ ni yóò comprehend pẹ̀lú mi, ni yóò tẹ̀lé mi pẹ̀lú nǹkan tí mo bá sọ. Láti ìgbà náà mo ti máa ń sọ bí nǹkan ṣe rí lọ́kàn mi, bí mo ṣe lérò pé ó rí, bí wádìí mi ṣe rí. Ẹ̀rí pa ti ń ṣètò yẹn bí ètò kẹta náà mo ṣe mú ọ pé ah, n tó dé, n tó ṣẹlẹ̀ tí Ọ̀yọ́ fi ń jìjà àgbà pẹ̀lú Ifẹ̀, something must be wrong somewhere. N tó dé tálàfin fi ń jìjà àgbà pẹ̀lú Ọ̀ọ̀ni, something must be wrong from somewhere. Tó bá jẹ́ pé lóòótọ́ Ọ̀rànyàn tẹ́ lọ tẹ Ọ̀yọ́ dó, Ilé Ifẹ̀ ló ti lọ. Ọ̀rànyàn tó tẹ Ọ̀yọ́ dó, Ilé Ifẹ̀ ló ti lọ. Ibì kan ló ti kó òkú tó lọ tẹ ibì kan dó. Ibi tó tẹ̀ dó yẹn ò lè lágbára lágbára kó ju ibi tó ti kó lọ. Ńlá fi ń pè di bàbá lọmọ bókó tó bẹ́ pọ̀n àbí kò wá ní dàgbà títí kó ní ọjọ́ wọn ni mo ti wáyé lẹ́ẹ̀mẹ́wàá, fún díẹ̀ yìí mo ju bá mi lọ. Ibi bàbá ẹ̀ ní bí kò ní dàgbà títí kò fọwọ́ sọ̀yà pọ́jú orí òun ju bàbá tó bí lọ́mọ lọ. So ńbẹ̀ yẹn ni mo ti wá sense pé ah, kí là ń bá káàkiri gan? Ọ̀yọ́ Àtìbà, Ọ̀yọ́ Àtìbà, ení tere, èjì tere, èyí wá láti bí, èyí wá láti bí, wọ́n so papọ̀ tó di Ọ̀yọ́ Àtìbà padà. Kì í ṣe àwọn tó kù lọ́yọ̀ọ́lé ni wọ́n sùjọ lọ sọ́yọ́ Àtìbà. Àtìbà pẹ̀lú àwọn sọ́ngbé tiẹ̀ lọ́lọ́. Ìgbà tílẹ̀ dùn náà ránṣẹ́ pa àwọn èèyàn pé kán máa bọ̀. Gbogbo èèyàn tí ń kọjá lọ náà ń dá dúró. Ẹjá jọ tewé, ẹjá jọ ṣe bí, ẹjá jọ mú bí gbòòrò. Ambassador Kunle King, God bless you, my brother. God bless you. God bless you. Now, kí ni tí mo gbìyànjú àti sọ ni pé mo wá rí i pé relationship Ọ̀yọ́ pẹ̀lú àwọn Bàrìbá ó pọ̀ gan, relationship Ọ̀yọ́ pẹ̀lú Tápà ó pọ̀ gan, relationship Ọ̀yọ́ pẹ̀lú Bọ̀gù ó pọ̀ gan. Tẹ́ bá kíyèsí ọ̀pọ̀lọpọ̀ orúkọ, ẹ mọ̀ wípé àwọn ìran kan kì í ṣe ìran Odùduwà. Mo wá wò ó wípé nǹkan pè níran Odùduwà gan lọ́yọ̀ọ́lé ó ti tán. Wàláì, àwọn àròpọ̀ àdàpọ̀ mọ́ra wọn ń lọ padà di àwọn tó wá lọ sọ́yọ́ nísìnyí. Wọn ò á lè trace DNA wọn padà sílé Ifẹ̀ lóòótọ́, ṣùgbọ́n no how, no how, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn náà la lè padà trace padà sílé Ifẹ̀, irrespective ìlú tó wù kán sọ pé àwọn ti wá. Mọ̀rúfù wa ní ládéládé ládé lòun, Aláàfin ọ̀ládé, adé aládé kò ń la gbà fáláàfin. Tó bá rí bẹ́ẹ̀, ajẹpọ̀ tán mọ́ Ìgbòho tàbí kọ́ tán mọ́ Ròlú. Ṣé ẹ rí oríkì ló jẹ́ ká lè trace background wa? Tí n bá ń sọ̀rọ̀, màá sọ pé Ọ̀yọ́ ni mí, ṣùgbọ́n Ọ̀yọ́ mi ni mo kó. Ìdí ni pé tán bá ń kì mí ìyẹ̀rú ọ̀kẹ́ ọlọ́fà mọ́jọ ọlálọ́mí ọmọ abísùjó kan ti mọ̀ pé mo tán mọ́fà. So bàbá ń jẹ́ Ọ̀yọ́, kì í ṣe Ọ̀yọ́ sánpọ́nná, Ọ̀yọ́ Ọ̀fà lèmi. Nbi tí origin mi ti wá nìyẹn. Gbogbo àwọn tán kì ní ládéládé ládé, wọn tan móròlú one way or the other. Kennedy ò ní pé Olúfọ́n ọmọ Ọbàtálá ni, àwọn Ìgbòho ọmọ Ọbàtálá ni wọ́n. So n tí mo fẹ́ mú jáde bẹ̀ ni pé tí Mọ̀rúfù bá wá sọ pé ládéládé ládé, Aláàfin ọ̀ládé lòun, tó kiri ẹ̀ mọ́ Ìgbòho, tó kiri ẹ̀ mọ́ròlú, ó ti túmọ̀ sí pọ́mọ Ọbàtálá ni. Ẹjá wá béèrè lọ́wọ́ akédèdèrìn rẹ̀ wípé Ọbàtálá, ibo lọ́bàtálá ti wá? Ń múná ibo ni ọmọ Ọbàtálá mọ́? Ilé Ifẹ̀ ni. Majority wa lè mọ claim bá kì í sọ ọmọ Odùduwà. Òótọ́ ni, gbogbo akọ́lọ́ ọmọ Odùduwà. Ọmọ ọba Lùfọ́n ń bẹ láàrin wa, ọmọ Ọ̀rànfẹ̀ onílé iná ń bẹ láàrin wa, ọmọ Ọ̀rúnmìlà ń bẹ láàrin wa, ọmọ Odùduwà ń bẹ láàrin wa, ọmọ Ògún ń bẹ láàrin wa. Gbogbo akọ́lọ́ ọmọ Odùduwà lóòótọ́ ní eléyìí o, kò rújú pàápàá. Kò sẹ́ni tó lè sọ wípé Odùduwà ní baba gbogbo wa. Odùduwà lágbà fún ni. Nbí tá a padà parí ẹ̀sìn náà ni pé ẹnikẹ́ni tó bá jókòó sórí àpèrè Oòduà ní baba ńlá gbogbo wa.
Ìdí ni pé gbogbo ìlú, ọ̀pọ̀lọpọ̀ ìlú, tá a bá sọ pé kì í ṣe gbogbo ìlú, ọ̀pọ̀lọpọ̀ ìlú láti trace padà sílé Ifẹ̀. Àwé amúgbó tí ń japoro náà, ńgbà tá a trace ìtàn wọn padà, Lúwo Gbàgìdá náà nìyá ńlá àyà àyà wọn làwọn ọmọ rẹ̀ ní Tẹ̀lú tó lọ tẹ̀lú Ìwódó. Kò rújú rárá, ìtàn ò rújú rárá. Mo tiẹ̀ jẹ́ pòdì kejì ayé lélẹ́yìn wà, ọpọlọ rẹ̀ ń ṣiṣẹ́ kíṣẹ́, àṣé ó di àṣé ẹ̀yìn lọpọlọ rẹ̀ ń ṣe. Òun ló jẹ́ ká máa regret pé àwọn kan ò yẹ lọ́ba, àwọn kan ò wọ́ọ̀tì ipò ọba, wọn ó dojú tì àwọn ó disgrace wa ni. So gbogbo ẹni ọba bá ń rí Mọ̀rúfù, ọ̀rẹ́ mi ọ̀kọlà l'Amẹ́ríkà, ẹ mọ̀ ìgbà tí mo ti pè lọ́kọlà wípé ìlà tí ń bẹ lẹ́ẹ̀kẹ́ rẹ̀ pérépéré ní o, irùngbọ̀n ló fi bò ó. Òun náà ẹsẹ̀ wá gbà lóòótọ́ pé ọ̀kọlà lòun. Now Mọ̀rúfù, bọ́ọ̀ bá mọlé, kò sí bó ṣe sọ̀tàn ara rẹ̀ yàtọ̀ sí kó jẹ́ Fúlàní, àfi tó bá sọ fún wa pé Fúlàní ni ọ́ lókù ńlá tó gbà wípé ọ̀tàn wọn fẹ̀. Bọ́ bá rò wípé ìran Ọ̀rànmíyàn ni ọ́, Ifẹ̀ ló ti wá. Bọ́ bá rò pé ìran Ọbàtálá ni ọ́, Ifẹ̀ ló ti wá. Oríkì tó kíun, ìran Ọbàtálá ni. Ọbàtálá lọ́ládé sẹ́sẹ́ fún adé wọn lè gbà fáláàfin. Aláàfin ọ̀ládé òrìpádé òkè ń fìtì àwọn aláàfin ni, adé òkè ń kún gẹ́gẹ́ lórí wọn. Ìdí ẹ̀ nìdí náà nìyẹn tí wọn fi ń de, torí pé kì í sàwọn ló ní ọ̀hún. Téèyàn bá yálò, èèyàn mọ̀ kẹ́ gẹ́gẹ́ bí ẹyin ni. Ntọ́ bá jẹ́ téèyàn mọ̀ de káàkiri, kò síbi tó ti rọ́ọ̀ ni tó ń ta dé lórí ni, torí pé adé làwọn dé ní tiwọn. So now, tó bá jèmi láláàfin kan, n ó ti change kinní yẹn tipẹ́tipẹ́. Nǹkan sí ti dọ́gbọ́n lọ ra dé tèmi, tàbí kí wọ́n dẹ̀ bẹ Ṣèyí Mákindé kó ra dé fún wọn. Wọ́n lè bẹ Ṣèyí Mákindé kó bá wọn ra dé, bí owó bówó adé ò bá yọ, kó bá wọn ra dé, kó bá wọn kọ́ pálásì wọn. So tí Ṣèyí Mákindé bá ti kọ́ pálásì wọn, kó má gbàgbé àti kọ́ ti Ṣọ̀ún, kó má gbàgbé àti kọ́ ta sẹ́yìn, kó má gbàgbé àti kọ́ ti bàbá wọ Ọ̀kẹ̀rẹ̀ àti tàwọn ọba tó kù, kó má gbàgbé àti kọ́ ti Lérúwà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So Mọ̀rúfù lọ́sọ̀ra rẹ̀ di Ṣèyídà tó kira rẹ̀ mẹ́bọ. Ẹ ti gbọ́tàn Ṣèyídà ń rí, ẹ gbọ́ rí? Ọ mọ̀ ṣe o. Ṣèyídà ni ọmọ babaláwo ni. Ẹ má jà sọ̀tàn, ẹ má jà sọ̀tàn. Ọmọ babaláwo ni Ṣèyídà. Ọkàn pé bàbá ẹ̀ ń jọ́ kan ni ọkọ́sẹ́ kọ̀kọ́sẹ́ tán ló bá sọ fún bàbá ẹ̀ pé òun náà ti tó lé dáyà, bàbá mi, mo fẹ́ sáwo lọ, mo fẹ́ wá sí ajé lọ. Bàbá ẹ̀ dẹ̀ súre fún ó sì lọ. Ó dé ìlú kan, wọ́n tẹ́wọ́ gbà á lóòótọ́, wọ́n tẹ́wọ́ gbà á, wọ́n kẹ́ wọ́n gẹ̀ ẹ́, ó dífá fún wọn, ifá wọn fọrí. Àwọn ní àwọn òrírò ilé rí o. Wọ́n bá fún lé ọfà ya, ó bímọ ń bẹ̀, ó ń jẹ̀gbádùn ń bẹ̀. Bó ṣe dijọ́ kan nù, wàhálà bá ṣẹlẹ̀ nù ìlú náà, bá ní kí wọ́n gbé fàjànlẹ̀. Ifá bá ní nǹkan ẹbọ, nǹkan ètùtù àjèjì ni. Ṣèyídà tí wàá gbàgbé pòun gangan làjèjì tí ń bẹ ń bẹ̀, ó ti kíra rẹ̀ mẹ́bọ. Ṣùgbọ́n bí tọ́lọ́run ti kẹ́, tọ́lọ́run ti fẹ́, ọjọ́ náà gangan ni bàbá ẹ̀ ti ń wá bọ́ káàkiri láti lé pé ọmọ tó kù nílé láti ẹjọ́ yìí, tóun ò rí, tóun ọ̀gbọ́n moko rẹ̀, tóun ò rẹ́ nìkan tó sọ wípé ibi táwọn ti bá pàdé rèé. Bàbá ẹ̀ ti ń wá káàkiri, ó ti ń tìletò kan dé ìletò kan. Ó wá jọ́jọ́ náà gangan ń lọ sàwọ́dé inú ìlú yẹn. Ó ti kira rẹ̀ mọ́fá. Bàbá ẹ̀ ló wá bá wọn tó fákì pé tán bá fẹ́ mú àjèjì, kò ní jẹ́ àjèjì tó ṣe wọ́n lóore. Ńlá fi máa ń pé kéèyàn èèyàn kan fira rẹ̀ ṣe Ṣèyídà tó kira rẹ̀ mẹ́bọ. Bó ni Mọ̀rúfù ló ṣe jẹ́ Ṣèyídà tó kira rẹ̀ mẹ́bọ? Òun náà ni wípé kò mọ ìran rẹ̀, kò mọ ibi tóun ti ṣẹ̀ wá. Agọ̀ wá ni ó gbọ́dọ̀ béèrè lọ́wọ́ àwọn tí wọ́n mọ̀ tán, kí wọ́n gbé jókòó, kí wọ́n sọ̀tàn fún un pé bọ́ọ̀ bá kira rẹ̀ báwọn o, níbi tó possible kọ́ ọ̀tàn mọ́, kọ́ ọ̀tàn mọ́, kọ́ ọ̀tàn mọ́ lélẹ́yìí. Àwọn èèyàn ní ó wá sọ fún pé bọ́ọ̀ bá ti ń pé ọmọ aládé sẹ́sẹ́ fún, kò sẹ́yìn tó ládé sẹ́sẹ́ fún jọba tálá lọ. Adé àlárì ń bẹ, adé àlá ń bẹ. Adé tá ń pè ládé àlá náà ládé sẹ́sẹ́ fún, white ni. Àwọn ọmọ Bàtálá ló ní gbogbo ọba tó bá ti ń rádé àlà lórí wọn. Lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ ọba lónìí wọn mọ̀ yàtọ̀, wọn kì í ṣe bí tíran wọn ti wá ni wọ́n fi ń dádé. Adé tó wù wọ́n tó rẹwà ni wọ́n ń gbé sórí. Ìlú mi nìsín, adé sẹ́sẹ́ fún ni, ọmọ Bàtálá ni wá, ọmọ Bàtálá ni wá. Àwọn ìgbà kan wà tó jẹ́ pé mo fẹ́ràn aṣọ funfun gan.
Gbogbo aṣọ tí n bá fẹ́ rà, white ni n bá fẹ́ rà, white ni. Mọ́ ìmí wá rí mi ń jọkùn ní à ó sì aṣọ dà Ọlọ́bàtálá nílé yín. Ó tún wá mú mi fall in love pẹ̀lú ẹ̀ sí. So lélẹ̀ tó túmọ̀ sí pé, my dear Mọ̀rúfù, bọ́ọ̀ bá mọ̀tàn padà lé, sọ pé mi Àkàndá sọ fún ọ wípé ìran Ọbàtálá ni ọ́, tó yìí bá sì ran Ìbàrìbá o, tó yìí sì ran Tápà, tó yìí sì ran Fúlàní, torí pé wà ọ̀pọ̀lọpọ̀ nínú yín jọ ti Fúlàní, ó jọ tààrè, ó jọ tàjèjì, ó jọ tẹ̀ntí ọ̀tán mọ́ wa lọ́pọ̀lọpọ̀ ọ̀gbà. Pé bá ń yanu pọ̀ngàlà bí ajá pẹran lẹ́bu, tẹ́ ń sọ̀rọ̀, tẹ́ ń yanu, tọ́rọ̀ ń jáde, ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu yín kì í ṣe tọmọ ọkọ lọ́pọ̀lọpọ̀ ọ̀gbà. Ńgbà téèyàn kan bá yanu pọ̀ngàlà tí bá ń bú àpèrè Oòduà, ó ti túmọ̀ sí pé kò tán mọ́ Odùduwà, kò relate mọ́ Odùduwà. So kò jẹ́ kí n lè jiyàn ńgbà tó sọ wípé ọ̀tán mọ́ Odùduwà, pé rántí ọ̀tán mọ́ fẹ̀ rárá rárá. Nbi tí ìràn rẹ̀ wá tán mọ́ la mọ̀. Tó o bá ti tán mọ́ fẹ́, o gbọ́dọ̀ jẹ́ Bàrìbá. Bọ́ọ̀ bá ti tán mọ́ fẹ́, o gbọ́dọ̀ jẹ́ Tápà. Bọ́ọ̀ bá ti tán mọ́ fẹ́, o gbọ́dọ̀ jẹ́ Fúlàní. Ìran tó wà lọ́yọ̀ọ́ nìyẹn, ìran tó ní relationship pẹ̀lú Ọ̀yọ́ nìyẹn. Fúlàní ló tú Ọ̀yọ́ ká, Fúlàní ló fún Ọ̀yọ́ ká, Fúlàní ló bí Ọ̀yọ́ ṣubú. Ogun Fúlàní ni pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn ọmọ Ọ̀yọ́. Ó túmọ̀ sí pọ́ dàlẹ̀ níyìn, ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹ̀ ń bá dalẹ̀ ọ̀ balẹ̀ lọ. Ayé ni irọ́ máa wó ni, ọ̀run ògbèké awo ni, èésú níwàá wo lòun náà. Àwọn ló dín fáfá sílẹ̀ tí sọba àlú àbọ̀ wá bá lọ́jọ́ tí wọ́n lọ lóòdì kejì rèé sáwo. Ọkọ̀ rògbò ọkọ̀ darí wálé, àdárúkọ àdádẹ́yìn bọ̀ orí àti bímbo lọ́dà ń bolẹ̀ ń lọ, àti pé ọjọ́ wo lẹ́ dẹ̀yìn? Wọ́n láwọn ò ní sáláì mọ́ dẹ̀yìn. Ìgbà táwọn ó dẹ̀yìn nìkan làwọn ò lè sọ, ṣùgbọ́n bí àwọn bá padà dé, ẹ̀san ni, torí èèyàn ò ní lọ́gi kọ́mọ́ padà wá wù. Gbogbo nǹkan tẹ́ ẹ ti ń gbìn lọ́yọ̀ọ́ láti ẹjọ́ yìí, ẹ̀san ẹ̀ṣẹ̀ dé ni, torí pé kò sí àríyànjiyàn before the colonial era lórí supremacy tá a làgbà láàrin Ọ̀ọ̀ni àtàláàfin. Kò sí àríyànjiyàn yẹn rárá, kò lálẹ́ wùnbì kankan. Fún ọ̀pọ̀lọpọ̀ òpònú tí wọ́n ń sọ wípé àwọn olóṣèlú wọn gbàgbára fọ́ọ̀ni Aláàfin ló lórí ọba Yorùbá, a ti mọ ibi tán ń pè ní Yorùbá tálààfin ti jó lórí ọba wọn. Professor kan jẹ́ kó yé wa wípé ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá tá à ń sọ ń pé nú Ọ̀yọ́ gangan ló wà. Wọ́n níran àwọn Basọ̀run ni iná ń pè ní Yorùbá, ńgbà tó sì jẹ́ wípé Aláàfin náà ló ní Basọ̀run, torí pé tẹ́ bá wò dáadáa, kò sábà sí àṣẹ ní Ọ̀yọ́. Sẹ́yìn ò trace ẹ̀ ní, sẹ́yìn ò ràròjinlẹ̀ débẹ̀ ni. Kò sáṣẹ lọ́yọ̀ọ́, kò sáṣẹ lẹ́nu Aláàfin, kò sáṣẹ lẹ́nu Ọlọ́yọ̀ọ́. Kò tí ì dá Aláàfin. Ìgbà tán dé Àtìbà ló tó dá Aláàfin, á sọ díẹ̀ fún yín, ṣùgbọ́n kò sáṣẹ lẹ́nu Ọlọ́yọ̀ọ́. Bí ó bá jẹ́ bẹ́ẹ̀, kí ló dé tọ́lọ́yọ̀ọ́ ń bẹ̀rù Ààrẹ Ọ̀nà Kakanfò? Kí ló dé tó jẹ́ Basọ̀run ní máa ń pàṣẹ Ọ̀yọ́? Ẹ̀ mọye Ọlọ́yọ̀ọ́ tí Basọ̀run gá àti Yánkè ni. Kí ló dé tán máa ń worship Basọ̀run? Ó túmọ̀ sí pé kò sáṣẹ lẹ́nu.
Ó ga ọ, ẹ̀yin tèmi, ṣe rí pé Almaroof báyìí ó ti lọ fìrù fọnná báyìí, because Awíkonko ti jẹ́ ká mọ̀ díẹ̀ pé kò sáṣẹ kankan ní Ọ̀yọ́. So tó bá ń sọ ìtàn oríṣiríṣi tó fi ń mórí àwọn èèyàn gbára wọn, tó ní kò sáṣẹ nílé Ifẹ̀, Ọ̀yọ́ làṣẹ wà, ẹ ti tún gbọ́ báyìí. But meanwhile, Awíkonko ní àwọn yìí máa ṣàlàyé oríṣiríṣi ìjìnlẹ̀, oríṣiríṣi nǹkan tó yìn lọ lórí ààfin Ọ̀yọ́ yẹn àti ọ̀dọ̀ Ọọ̀ni of Ifẹ̀. Anyway, thanks for watching. See you next time. Bye.
Ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +23470.